Jẹ́nẹ́sísì orí 46. Ísírẹ́lì sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n, tí òun tí ohun gbogbo tí ó ní, ó sì dé Beerṣeba, ó sì rú ẹbọ sí Ọlọ́run Ísákì bàbá rẹ̀. Ọlọ́run sì bá Ísírẹ́lì sọ̀rọ̀ lé ojúran lé òru, ó sì wí pé, Jákọ́bù, Jákọ́bù. Ó sì wí pé, èmi nìyí. Ó sì wí pé, èmi lé Ọlọ́run, Ọlọ́run bàbá rẹ. Má bẹ̀rù láti sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ Íjíbítì, nítorí ibẹ̀ lé èmi ó gbé sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bá ọ sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, èmi ó sì mú ọ gòkè wá nítòótọ́. Jósẹ́fù ni yóò sì fi ọwọ́ rẹ̀ pa ọ́ lé ojú dé. Jákọ́bù sì dìde láti Beerṣeba lọ. Àwọn ọmọ Ísírẹ́lì sì mú Jákọ́bù bàbá wọn lọ, àti àwọn ọmọ wẹrẹ wọn, àti àwọn aya wọn nínú kẹ̀kẹ́ ẹrù tí Fáráò rán láti mú un lọ. Wọ́n sì mú ẹran wọn àti ẹrù wọn tí wọ́n ní ní ilẹ̀ Kénáánì, wọ́n sì wá sí Íjíbítì. Jákọ́bù àti gbogbo irú ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, àti àwọn ọmọbìnrin rẹ̀ àti àwọn ọmọbìnrin àwọn ọmọ rẹ̀, gbogbo irú ọmọ rẹ̀ lé ó mú pẹ̀lú rẹ̀ wá sí ilẹ̀ Íjíbítì. Wọ̀nyí sì lé orúkọ àwọn ọmọ Ísírẹ́lì tí ó wá sí Íjíbítì: Jákọ́bù àti àwọn ọmọ rẹ̀, Reubeni àkọ́bí Jákọ́bù, àti àwọn ọmọ Reubeni, Hanoku àti Palu àti Esroni àti Karmi, àti àwọn ọmọ Simeoni, Jemueli àti Jamini àti Ohadi àti Jakini àti Sohari àti Shaulu ọmọbìnrin ará Kénáánì kan, àti àwọn ọmọ Léfì, Gerṣoni, Kohati àti Merari, àti àwọn ọmọ Juda, Eri àti Onani àti Ṣela àti Peresi àti Sera. Ṣùgbọ́n Eri òun Onani ti kú ní ilẹ̀ Kénáánì. Àti àwọn ọmọ Peresi ní Esroni àti Hamulu. Àti àwọn ọmọ Isakari, Tola àti Pufa àti Jobu àti Simroni. Àti àwọn ọmọ Sebuluni, Seredi àti Eloni àti Jalili. Àwọn ilé àwọn ọmọ Lea tí ó bí fún Jákọ́bù ní Padan Aramu pẹ̀lú Dina ọmọbìnrin rẹ̀. Gbogbo ọkàn àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin ó jẹ́ 33. Àti àwọn ọmọ Gáàdì, Sifioni àti Agi, Ṣuni àti Esboni, Eri àti Arodi àti Areli. Àti àwọn ọmọ Aṣeri, Jimna àti Ishua àti Isui àti Beria àti Sera arábìnrin wọn. Àti àwọn ọmọ Beria, Heberi àti Malkieli. Wọ̀nyí lé àwọn ọmọ Silpa tí Lábánì fi fún Lea ọmọbìnrin rẹ̀. Wọ̀nyí lé ó sì bí fún Jákọ́bù, ọkàn 16. Àwọn ọmọ Rákẹ́lì aya Jákọ́bù, Jósẹ́fù àti Benjamini. Manase àti Efraimu lé a sì bí fún Jósẹ́fù ní ilẹ̀ Íjíbítì tí Asenati ọmọbìnrin Pọtiférì àlùfáà òní bí fún un. Àti àwọn ọmọ Benjamini, Bela àti Bekeri àti Ashbeli, Gera àti Naamani, Ehi àti Roṣi, Mupimu àti Hupimu àti Ardi. Wọ̀nyí lé àwọn ọmọ Rákẹ́lì tí a bí fún Jákọ́bù, gbogbo ọkàn náà jẹ́ 14. Àti àwọn ọmọ Dani, Hushimu. Àti àwọn ọmọ Naftali, Jaseli àti Guni àti Jeseri àti Silemu. Wọ̀nyí sì lé àwọn ọmọ Bilha tí Lábánì fi fún Rákẹ́lì ọmọbìnrin rẹ̀, ó sì bí wọn fún Jákọ́bù. Gbogbo ọkàn náà jẹ́ 7. Gbogbo ọkàn tí ó bá Jákọ́bù wá sí Íjíbítì, tí ó sì ti inú Jákọ́bù jáde lé àìka aya àwọn ọmọ Jákọ́bù, ọkàn náà gbogbo jẹ́ 76. Àti àwọn ọmọ Jósẹ́fù tí a bí fún ní ilẹ̀ Íjíbítì jẹ́ ọkàn 2. Gbogbo ọkàn ilé Jákọ́bù tí ó wá sí ilẹ̀ Íjíbítì jẹ́ 70 ọkàn. Ó sì rán Júdà síwájú rẹ̀ sí Jósẹ́fù kí ó kọjú wọn sí Góṣẹ́nì, wọ́n sì dé ilẹ̀ Góṣẹ́nì. Jósẹ́fù sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì lọ sí Góṣẹ́nì lọ ìpàdé Ísírẹ́lì bàbá rẹ̀, ó sì fi ara rẹ̀ hàn án, òun sì rọ̀ mọ́ ọ lé ọrùn, ó sì sọkún sí ilé ọrùn pẹ́ títí. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, jẹ́ kí èmi kí ó kú wàyí pé mo ti rí ojú rẹ yìí, nítorí ìwọ wà láàyè síbẹ̀. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ àti fún àwọn ará ilé bàbá rẹ̀ pé, èmi ó gòkè lọ, èmi ó sì sọ fún Fáráò, èmi ó sì wí fún un pé, àwọn arákùnrin mi àti àwọn ará ilé bàbá mi tí ó wà ní ilẹ̀ Kénáánì wọ́n tọ̀ mí wá. Olùṣọ́-àgùntàn sì lé àwọn ọkùnrin náà, ẹran sísìn ní iṣẹ́ wọn, wọ́n sì dá agbo ẹran àti ọ̀wọ́ ẹran wọn wá àti ohun gbogbo tí wọ́n ní. Yóò sì ṣe nígbà tí Fáráò bá pè yín, tí yóò sì bi yín pé kí ni iṣẹ́ yín, kẹ́yìn kí ó wí pé òwò àwọn ìránṣẹ́ rẹ ní ẹran sísìn láti ìgbà èwe wá títí ó fi di ìsinsìnyí, àti àwa àti àwọn bàbá wa pẹ̀lú, kẹ́yìn kí ó lè jókòó ní ilẹ̀ Góṣẹ́nì, nítorí tí ìríra lé olùṣọ́-àgùntàn gbogbo sí àwọn ará Íjíbítì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí yìí, ẹ gbà yín wá. Ọlọ́run, a gbàdúrà wípé gbogbo ìlérí gbogbo tí ẹ ní fún ayé wa, wípé kí ẹ jẹ́ kí ó wá sí ìmúṣẹ, kí agbára kan má ṣe dá a dúró. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.